Òun náà sì ní ń bẹ lópin bàtà ń bẹ abẹ́ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Èyí tí a ó fi bára sọ̀rọ̀ ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ní nípa òmìnira, èyí tí èdè Lárúbáwá ń pè ní istiklal, òmìnira. A rí i pé ní ìlú tá à ń pè ní Nàìjíríà yìí, Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run nífẹ̀ẹ́ wa, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ṣe àìmọye oore fún Nàìjíríà. Tá bá wo àwọn jàmáà tí wọ́n lọ́pọlọ, tí wọ́n mọ tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣiṣẹ́ taratara, Ọlọ́run kẹ́ wa pọ̀. Ọlọ́run fún wa ní gbogbo tí wọ́n ń fún ọmọ Ádámà, kò sí ní tí ò fún wa nílùú yìí. Ó wá tún fún wa ní ajé àìmọye nínú ilẹ̀, lókè, nínú omi, gbogbo rẹ̀ lọ́lọ́run ṣe fún wa. Ó wá kẹ́ wa, ó wá fún wa lójò, ó wá fún wa nílẹ̀, ó wá fún wa lóúnjẹ, gbogbo rẹ̀ lọ́lọ́run ṣe fún Nàìjíríà. A rí i pé ní àwọn nǹkan tí wọ́n ń sọmọ Nàìjíríà láìpẹ́ yìí kò jọ̀sẹ̀ mẹ́ta lọ, táwọn náà tí wọ́n darapọ̀ mọ́ wa, tí wọ́n gbàwé, tí wọ́n ti di ara wa, wọ́n ti dọmọ ìbílẹ̀, wọ́n ti dọmọ Nàìjíríà, wọ́n jọgọ́rùn mẹ́ta lọ. Kódà àwọn tí mo rí nínú wọn, àwọn olòmíì Britain ni wọn, àwọn olòmíì Amẹ́ríkà ni wọn, àwọn olòmíì Lárúbáwá, Egypt, gbogbo ayé pátápátá ní nífẹ̀ẹ́ ìlú yìí. Ó yẹ káwọn náà nífẹ̀ẹ́ Nàìjíríà, ó yẹ ká lè ṣe dáadáa fún ìlú yìí. A ó rí i pé ní ọdún tí a gba òmìnira, àwọn Nàìjíríà náà ní ti ń darí wa. Tá bá wòye nǹkan bí 1960 ọdún la gbòmìnira. Ìtàn wí nísìn, à ń sọ̀rọ̀ 62 ọdún láti gbòmìnira. Àwọn Nàìjíríà ní ń darí wa títí a fi kan àsìkò Ọbásanjọ́, tá a fi kan àsìkò Yar'Adua, tá a fi kan àsìkò Jonathan, tá a fi kan àsìkò Buhari ètò àlórí oyè nísìn. Ìlọsíwájú ń bẹ fún wa Nàìjíríà. Àwọn oríṣiríṣi ilé ẹ̀kọ́ gíga, àwọn ọ̀nà, àwọn iléèwé, àwọn ilé ìwòsàn tó imá Àbújá fúnra ara rẹ̀ ká tó gbòmìnira kò sábújá. Ń bẹ nínú tí a gbọ́dọ̀ sọ pé ní àtìrà yìí ní Nàìjíríà, ìlọsíwájú bá wa. Ṣé wá ríbi tó burú jù iná ní nípa ọ̀rọ̀ ẹ̀sìn àti wà. Ìwà wọn burú sí, wọ́n ń bàjẹ́ sí. Àsìkò ti wáyé tó lè rìn, tó lè gbéra ìrìn àjò látẹ̀kọ́ tó fi dé Maiduguri láìbẹ̀rù ẹnì kankan lọ́nà, tó gbéra látẹ̀kọ́ tó lọ Enugu, láti Enugu tó wá sí gbogbo ibi tó bá wù ọ́, pàápàá jùlọ lókè ọya yìí ibi tí mùsùlùmí fi sí. Lónìí ó wá di pé ní látàbújá lọ sí Kaduna ó wá dé mọ̀, ó wá di pé ní ká máa ṣàdúrà kéèyàn tó gbéra, torí ó lè débi tí ń lọ tàbí kó má débẹ̀, kó bọ́ sí ọwọ́ àwọn gbọ́mọgbọ́mọ. Àwọn àti ẹgbẹ́ ń gbọ́mọgbọ́mọ nísìn, gbàgbàlagbà gbàgbàlagbà níwọ̀n, torí kì í sọmọ kìnìkan náà ń gbé, gbogbo ẹni tí wọ́n bá rí náà ń gbé. Èyí tí ó wàá ṣẹni láàánú, mùsùlùmí òun náà tún gbẹ̀yàn, òun náà ní lọ́dọ̀ bàbá aláwo, òun náà ní ṣe sìnà àìmọye, òun náà lọkùnrin ń gorí ọkùnrin, obìnrin ń gorí obìnrin nílùú wa yìí. Àìmọye owó ẹ̀yìn, àìmọye owó ẹ̀yìn, àìmọye iṣẹ́ tíjọba ti gbé fún àkàn tí wọ́n dáwó sápò, tí wọ́n sọ̀dí olòṣìlú, ìlú tọ́lọ̀ ń pọ́nlé. Ẹ wá gbọ́ wàyí, àwọn tí wọ́n ń jìjà dùn pé ní wọ́n fẹ́ dolórí, kí wọ́n lọ rèé ka ní tá à ń pè ní ìdarí nínú ẹ̀sìn Islam, kó má jẹ́ in tí ó ṣe wọn láburú lọ́jọ́ gbẹ̀ndà kìyàm. Ọ̀kan nínú sàábẹ́ tá à ń pè ní Abu Zar, kọ́lọ́ bá ní yọ́nú sí, òun ló béèrè lọ́dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad ìpè ní ẹ fún mi lólórí. Ànábì sàlám, àwọn ọwọ́ rẹ̀ méjèèjì ó gbé e lérí èjìká rẹ̀, èjìká báyìí, kó bá gbọ́n tí Ànábì sàlám sọ fún nínú ọ̀rọ̀. Ó ní ìwọ Abu Zar, kọ́lọ́ bá ní yọ́nú sí, ó lọ lẹ dọ̀yìf, ọlẹ tó pọ̀. Lẹ́yìn náà iṣẹ́ tó ń béèrè yìí, Àmánà ni ẹni ó bá sọ àbòsí nínú rẹ̀, ìyà rẹ̀ ò ní sékó. Àyàfẹ́ni tó bá gbà á, tó bá sí ẹ̀tọ́ tó yẹ tó tọ́ lórí ìdarí. Nítorí náà ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́. Ẹni tí ń bá ń wálé ayé kó wà lọ́nà títọ́, kó má wà láti jọba, láti máa kówó, láti máa kó dúkìá jàmá, yóò kábàámọ̀. Àmì Ọlọ́run ọba kó má ṣàṣàlékún wọ́n ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà à ń ṣe àdúrà fún ọ̀kan nínú àwọn àfáà wa ńláńlá, àfáà Dr. Yusuf Qaradawi, tí Ọlọ́run ọba tí ó gba ẹ̀mí rẹ̀ ní nǹkan bí ọjọ́ 4 sẹ́yìn. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ fún ìdánilẹ́kọ̀ọ́ àtàwọn tírà kíkọ fún àwọn mùsùlùmí. Àmì Ọlọ́run ọba kó má ṣàì foríjìn àti gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ti kọjá láti àsìkò Ádámọ̀ títí di ọjọ́ òní. Àwa náà tá à ń sẹ̀mí lónìí, àmì Ọlọ́run ọba kó má ṣàì gba ẹ̀mí wa pẹ̀lú iman. Àmín.